In fact, ọ̀rọ̀ náà ó ní agbára.
Ó lágbára.
Ṣùgbọ́n mo ní pé Ọlọ́run ọba tí ó jẹ́ kí ó jáde báyìí yóò bá wa parí rẹ̀.
Àmín, àmín.
Yóò sì jẹ́ kí òtítọ́ tó wà nínú òkùnkùn náà kó jáde sí.
Àmín, àmín.
Nǹkan àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ mẹ́nu bà ní ọ̀rọ̀ lórí Naira Marley àti Sam Larry. Kò sí bí wọ́n ṣe lè ní àwọn fẹ́ wẹra wọn mọ́.
Láíláí.
Assault tí wọ́n kọ́kọ́ fi assault bọ̀bọ́ yìí kò lè jẹ́ kí wọ́n yege because kò sí ní tí Sam Larry lè sọ yí pé ó fà á tóun fẹ́ fi yọ nínú ẹ̀ bí ìṣe pé tó bá lè mú ìdí tí ó fi, because video clear tó dẹ̀ wà obvious, ó wá assault bọ̀bọ́ yìí. So báwo ló ṣe wá fẹ́ prove pé assault yẹn kò wáyé? Naira Marley náà, báwo lòun náà ṣe fẹ́ prove ara ẹ̀? Lákọ̀ọ́kọ́, ní ìgbà kan rí, fídíò jáde tí òun náà wọ́n obvious pé wọ́n assault ẹ̀, tí olóògbé náà dẹ̀ sọ pé ó ń threaten òun. Proof wà. Bí àbá tiẹ̀ rí ẹ̀rí tó múlẹ̀ pé òun ló pa á, ṣùgbọ́n a rí ẹ̀rí pé ó assault bọ̀bọ́ yìí. Tí a bá dẹ̀ sì tún orin tí bọ̀bọ́ yìí náà ń kọ àti bó ṣe lò ìgbésí ayé ẹ̀, á rí i pé kò gbégbé ayé tó inú rẹ̀ dùn. Àwọn nǹkan kan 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 tí ò jáde síta, tí ò lè sọ pẹ̀lú tí ó ní ọwọ́ nínú ikú rẹ̀. So èyí ni a fi sọ pé àwọn méjèèjì wọn ò lè yọ bọ́ nínú ẹ̀sùn tó wà ńlẹ̀ yìí. Kò sí bí wọ́n ṣe lè fẹ́ sọ ọtí tí wọ́n á kùn pé àfi tá a bá tún rí dájú pé wọ́n wá ní ọwọ́ kan àbí méjì dáadáa tó ṣe é múlẹ̀ pé wọ́n lọ́wọ́ nínú ikú rẹ̀. Bọ́ assault yẹn, wọ́n assault ẹ̀ àwọn méjèèjì. Ìyẹn náà dẹ̀ tún túmọ̀ sí pé ìjọba tí wọ́n bá fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wọ́n ní ẹjọ́ tí wọ́n máa dá ní orí wọn. Anẹ́kejì tí a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ Naira Marley, bí kì í ṣe pé tá a bá gbọ́ pé a gbọ́ tí wọ́n sì ṣèwádìí pé ó ní entitled tó yẹ kí Naira Marley fún ọmọ yìí lábẹ́ pé òun ní ń kọ orin fún wọn, writer ni fún gbogbo lyrics àmì orin tí ó jáde lọ́dọ̀ Marlians.
Bẹ́ẹ̀ni, wọ́n ló máa ń kọ most of àwọn orin yẹn.
Orin yẹn, ó túmọ̀ sí pé bọ̀bọ́ yìí ní nǹkan entitlement lọ́wọ́ rẹ̀. Bí ìjọba bá dẹ̀ ṣe ìgbésẹ̀ ńbẹ̀, wọ́n á rí i pé nǹkan tó, because ọ̀rọ̀ owó dé, ọ̀rọ̀ tí owó Tàdé ń sọ̀rọ̀ òǹṣòwò kékeré.
Kì í ṣe owó kékeré o.
So èyí tí òfin bá wò dáadáa, á wò pé ó tún ní a lè suspect ẹ̀ pé ó ní ọwọ́ nínú ikú rẹ̀ ní abẹ́ gbogbo. Ẹ ká wá padà wá sí orí ọ̀rọ̀ paternity ọmọ tóbi níbi ọ̀rọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀.
Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ yẹn, ok.
Ṣe rí tibẹ̀ yẹn, a lè sọ pé àǹtí Kẹ́mi sọ tiẹ̀ ni, ṣùgbọ́n ohun tí ó lè wá mú wọn fi sọ pé wọ́n fẹ́ sọ pé ọ̀rọ̀ táǹtí Kẹ́mi sọ ò clear, ọwọ́ ìyàwó rẹ̀ ló wà. Ní tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe yìí, wọ́n publicize ẹ̀ ni, so tó dẹ̀ túmọ̀ sí pé family ìyàwó lè sọ pé wọ́n fẹ́ defame àwọn. Tí ó bá wá rí bẹ́ẹ̀ pé kò rí ní tí a lo àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ kí wọ́n charge àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sí court fún defamation. Ibẹ̀ làǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ máa wá mú proof jáde pé
Proof tó wà lọ́wọ́ tí wọ́n etí mo rí lélẹ̀, evidence rèé.
Bóyá àtẹ stress ara wa pé a fẹ́ ṣe DNA, DNA wọ́n lè ṣe kó má rí bẹ́ẹ̀, ó lè Àwọn ọ̀rọ̀ yìí tó wà níbẹ̀.
Òótọ́ ni.
Ṣùgbọ́n àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ lè jìjà yẹn tí ò bá fẹ́ gba fine defamation ẹ̀, because tí wọ́n bá sue ẹ̀ pẹ̀lú owó ńlá.
Ó gbọ́dọ̀ mú proof jáde, ó gbọ́dọ̀ mú proof jáde.
Mú proof jáde, bẹ́ẹ̀ ni. So ibẹ̀ láti rí i pé nǹkan kan lọ́wọ́ nú.
Ẹ ṣe.
Látara ìyàwó tẹ̀tẹ̀ rí pé nínú orin tí bọ̀bọ̀ yìí máa ń kọ, ó máa ń sọ pé friend enemy, friend enemy. Tí ò bá rí kò
Kò ní sọ.
Kò ní sọ. Ó dẹ̀ ti pọ̀ jù. Ọ̀rọ̀ enemy, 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 wọ́n fẹ́ pa mí ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Bàbá, kọ́lọ̀ ń ṣàánú wa, kọ́lọ̀ má jẹ́ abára wa nínú situation tí, in fact, kọ́lọ̀ ń ṣàánú bọ̀bọ̀ yẹn náà.
Àmín.
A kàn ń sọ ṣẹ́rí torí pé kò ṣẹlẹ̀ sí wa là ń sọ pé ó ṣe mistake, kò sọ̀rọ̀ síta.
Bẹ́ẹ̀ ni ṣá.
Ẹlòmíì náà ṣì wáyé láwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú situation tó wáyé tí wọ́n sọ̀bọ̀ Ọlọ́run tí kádàrá kẹ́mi wọn bọ́ sí.
Òótọ́ ni. Òótọ́ ni.
Rí tìyàwó rẹ̀, kọ́lọ̀ má jẹ́ atẹ́nitìkà, kọ́lọ̀ má jẹ́ abára.
Àmín o.
Àmín.
Àmín o.
Ìyàwó rẹ̀ súnmọ́ ju bàbá rẹ̀ lọ. Kò dẹ̀ sí tó bá jẹ́ pé ìfẹ́ gidi wà láàárín àwọn méjèèjì, kò.
Sí ẹni tó yẹ kó kọ́kọ́ sọ̀rọ̀ síta bí ìbá ń ṣèyàwó rẹ̀, because ó mọ̀ ọ́ ju bàbá rẹ̀ lọ, ó mọ situation rẹ̀ ju bàbá rẹ̀ lọ. So nítorí àwọn amútabádẹ̀ sì tún wọnú clips kan tó jáde síta, àmì tí bọ̀bọ́ yìí náà record, tó bá voice note, voice call òun àti ìyàwó rẹ̀, tẹ bá wo ọ̀rọ̀ tí ó jáde, conversation yẹn, mọ̀ pọ̀ ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ṣùnùkùn ni, kì í ṣe ọ̀rọ̀ bí ẹni tí ò mọ̀ nǹkan tó ń sọ. So àwọn nǹkan kan wà tí ọmọ ìyàwó rẹ̀ ò lè bọ́, tí ò lè wẹra rẹ̀ mọ̀ pé kò lọ́wọ́ nú, ṣùgbọ́n ẹ tún wá gbọ́ nínú record tó sọ, ó sọ pé tóun bá kú, òun mọ̀ pé wọn ò ní lè mọ̀ pé wọ́n ló pa mí, àmọ́ òun á sì mí ò kàn lè.
Ó lágbára. Ó lámọ̀ wọn ní nísinmi.
Wọn ní nísinmi.
Aha, so ẹ ti mọ̀ pé because antabade àwọn nǹkan tí lady yẹn bá ń ṣe ń sìn, ẹ rí i pé ó ń try láti be on pé kò yẹ kí wọ́n lè suspect òun because òun nìyàwó rẹ̀, òun lòun bímọ fún. Gbogbo ṣe rí àwọn nǹkan yìí, ó ṣẹlẹ̀, ó normal because it's a sign of téèyàn lè ó lè tètè excuse ara ẹ̀ torí pé òun nìyàwó rẹ̀. Torí ẹ̀ la ṣe ń sọ pé kọ́lọ́ má jà tẹ́nítìkà.
Àmín, àmín.
Tí àwa kàn ń bẹ̀ ni pé Ọlọ́run ni a lè ní ìjọba ṣe rí ìjọba tí ń disturb wọ́n, ti ń disappoint wa, kì í ṣe ní tí wọ́n bá sọ pé eléyìí, ṣùgbọ́n Ọlọ́run nìkan náà ló lè bá wa tàn mọ́lẹ̀ bí orúkọ rẹ̀ sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan.
Ọlọ́run nìkan ló lè bá wa tàn mọ́lẹ̀ sí.
Ẹ ṣé gan ni sir.
Ẹ ṣeun olóòtú.
I really appreciate you.
I really appreciate it.
Oṣù bàbàbà bàbàbà ọdún lọ sópin, Èdùmàrè dákúndàbọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Ẹ jẹ́ kí n sáré fi nǹkan kan kún.
September, October, November, December.
Ah, ẹ lẹ́ẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan.
Ẹ ṣẹ́rí.
Ẹ má gbàgbé ká fún àwọn èèyàn nọ́mbà padà: +233 578482980, WhatsApp call only, +233 578 482 980. Ń bọ̀, DJ Babs.
Ọ̀, kò sí wàhálà.
Ẹ jẹ́ ká sáré mú call. Ẹ lọ́, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Tó ẹ màmá ṣeun.
Ṣé ká sọ̀rọ̀?
Ọ̀yà, torí ọ̀rọ̀ lẹ́sẹ̀ pé.
Ẹ ti wà lórí afẹ́fẹ́.
Because bàbá ní sọ pé a sọ̀rọ̀ jù.
Irọ́, kò sẹ́ni tí ó Kò sẹ́ni tí ó sọ bẹ́ẹ̀ pé ẹ sọ̀rọ̀ jù.
Bàbá jẹ́ ní sọ pé a ti ṣàṣejù. Ṣé ẹ rí, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti police is our friend. Police is our friend. Police is our friend. Incident tí ó ṣẹlẹ̀ ní, ẹ má bínú, màá dá yín padà sáwọn ibì kan. Incident kan tó ṣẹlẹ̀ nígbà yẹn ní EndSARS tí gbogbo wa mọ̀, tí gbogbo wa rí, tí gbogbo wa fojú rí pé kíní yìí ṣẹlẹ̀. Kí ni ìjọba sọ fún wa pé kò sí? Wọ́n ní ó ṣẹlẹ̀. Lẹ́yìn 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 náà wá ṣe wá sọ pé kíní yìí ṣẹlẹ̀. Ìyẹn ni wípé kò sí ìdájọ́ òdodo ní Nàìjíríà. Kò sí ìdájọ́ òdodo. There is no how. Mo lè fún yín ní 100% assurance pé there is no how kí wọ́n lọ sọ́tún, kan lọ sósì, kan lọ sọ́tún, kan lọ sósì. Wọ́n á sọ wípé nǹkan kan ṣẹlẹ̀ sí nǹkan kan ṣẹlẹ̀, káwọn èèyàn gbàgbé ẹ̀ náà. Ok, ẹ fẹ́ sọ fún mi wípé ṣé wọ́n bá Nàìjíríà gọọmẹ̀ntì fẹ́ sọ fún mi wípé àwọn ọmọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà EndSARS ni? Ẹ fẹ́ sọ pé Nàìjíríà gọọmẹ̀ntì wọn rí nǹkan tó ń ṣẹlẹ̀ wípé àwọn èèyàn kú? Táwọn Nàìjíríà fẹ́ sọ fún wọn wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi ń pa àwọn èèyàn wọn sí bẹ́ẹ̀. We want justice. Ok, nígbà tá Adédoyin tí bá ṣe pẹ́ni tó lẹ́sẹ̀ lẹ̀ tó fà á, ṣèbí wọn bá dá ẹ̀ dáhùn náà. I need the justice, ṣùgbọ́n lórúkọ bọ̀bọ̀ ìbẹ́ni tó ṣe pé tán sì lè sọ̀rọ̀ ìmọ́lẹ̀ ni òun ló máa tàn mọ́lẹ̀ sí gbogbo kínní fúnra ẹ̀ ló máa tàn mọ́lẹ̀ sí, because this guy is not resting at all. Tábà ló rest in peace, kò rest in peace kankan o, ó rest to fight ni, because ó ń bẹ́ everybody fà ni. Gbogbo àwọn tó láwọn rí, I don't even fucking care. Mi ò gbà tó gbogbo èèyàn di spiritual father àti spiritual mother.
Ah, in fact.
Ó wà ń jà fúnra ẹ̀ ní, fúnra ẹ̀ ló ń jà fúnra ẹ̀.
Ọmọ kan ń jagun lọ́ntì ẹ̀ ní.
Ó fẹ́ fi kú ẹ̀ ráwọn èèyàn ní. Then nǹkan tá à ń sọ̀rọ̀ yìí, ó simple gan náà. Mo ti sọ kankan náà rí, táwọn bá fẹ́ ṣe kíní, táwọn èèyàn bá fẹ́ rí, ká pa àwọn bàbá wa síta náà, kọ́ róòkù náà.
Lẹ́yìn autopsy kan tó rókù.
Náà ẹ gbàgbé bàbá mi, àní kọ́ róòkù kó máa bẹ́rí lọ.
Orí tí ọ̀wá ṣẹ̀ sí òsì ní gé, sí òsì ní gé orí tí ọ̀sẹ̀ mọ́ báyìí.
Ẹ gbọ́, láyé àtijọ́ bàbá mi, ẹni tó bá kú tán bá ró ìjà kọjá àlà, àwọn tó pa ló máa lọ bá.
Àwọn tó pa ló máa lọ bá.
Ẹni tó kàn lọ́wọ́ bẹ́ẹ̀ akọ́ni kó kà ní. Ẹni tó jẹ́ pé ó kàn rìn bẹ́ẹ̀ á ní kó kà, ó yá ká tẹnu ẹ̀ sọ́ta fáwọn àyè bó ṣe rìn bó ṣe pa. Ẹ à ń sọ̀rọ̀ nísìnyí, ẹ jẹ́ kí n tún padà, à ń sọ̀rọ̀ nípa tìyàwó ẹ̀, à ń sọ̀rọ̀ nípa tìyàwó ẹ̀. Ah, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tí o.
Bẹ́ẹ̀ni.
Mo gba phone call Tó bá pa mí, aṣọ tó fẹ́ wọ̀ sí mi lọ́rùn mi like aṣọ yẹn, family á regret, ẹ máa rò pé tí ń ṣe tẹ́lẹ̀ ni, ẹ rò pé tí ń mu jẹ ni, something like that. Ẹ mọ̀, ó ti kàn báyìí. Ok, ẹ wá dákẹ́. Ẹ̀yin sọ pé orin ẹ̀ tó kọ weekend, tẹ́yìn náà bá lọ listen sórin ẹ̀ tó kọ ní Malian gbà tó wà ní Malian Music, peace.
Peace.
Ìbẹ̀rẹ̀ orin yẹn, ó dárúkọ ìyàwó mi, ó ní ìyàwó mi, ó lóun ṣe bẹ nípò òun fi gbígbọ́ ṣe bẹ nípò òun ò gbọ́. Òun fi bóyá ìmú kan fún Yorùbá ni o.
Ẹ ó yé mi.
Bó ṣe ó ní òun fi gbígbọ́ ṣe bẹ nípò òun ò gbọ́, òun fi rírí ṣe bẹ nípò òun ò òun fi rírí ṣe bẹ nípò òun ò rí, òun jẹ́rìí òun ò kún sọ ni. This guy is a prophet. He's already give you guideline.
Ẹ wá worú.
Ẹ láti Kẹ́mi Olúnlọ́yọ̀.
Ẹ sà.
Ẹ láti Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n sọ rubbish. Ẹ ní sùúrù, dájú. Ẹ láti Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ rubbish. Nígbà táwọn mo wọ orí TikTok ní àná, láàárọ̀ yìí, mo gbọ́ táwọn kan sọ pé àǹtí yẹn ti wà depressed àti ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀ṣà èèyàn mi tó wà nínú studio pẹ̀lú mi.
DJ Babs.
Everybody ti ya wèrè. Everybody ti ya wèrè.
Everybody ti ya wèrè. Ta ló gbádùn?
Everybody ti ya wèrè. Ẹ jẹ́ sọ ọkọ fún yín. Situation ti Nàìjíríà wà ń sìn, tí country yẹn wà ń sìn, kò sẹ́ni tó gbádùn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó gbádùn mọ́.
Ṣé ní gbogbo àwọn táàrin lórí títì, gbogbo àwọn táàrin lórí títì, we are walking dead. Àwọn tó ti kú, walking dead everybody. Ṣẹ́ni tí òró jẹ àárọ̀ jẹ. Ok, ní ìsìn à ń sọ̀rọ̀ nígbà kan náà lọ ṣe wọ́n lọ ṣe kinní, wọ́n fi tear gas sí wọn lórí. Mo sọ kankan ṣe nígbà tí incident yẹn ṣẹlẹ̀, ẹlòmíì ti rò wípé tí n bá lọ, tí n bá darapọ̀ mọ́ wọn, oúnjẹ àárọ̀ tàbí tọ̀sán ìkàkà bọ́lẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ń sọ wípé ẹ kò sí nǹkan táwọn èèyàn ò lè sọ pé ó ṣẹlẹ̀. Ẹ wò ó gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, ẹ wò sí ẹni tó kú nìkan lára ẹ̀ mọ́. Tó bá fẹ́ proof àǹtí yẹn wrong, gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ, kọ́ lọ ṣe DNA.
Kọ́ lọ ṣe, yes.
Kọ́ lọ ṣe DNA. Tó bá ṣe DNA o, báyìí nìkan ṣe rí o, báyìí nìkan ṣe rí o, báyìí nìkan ṣe rí o. Tó bá mọ̀ pé kìíní náà, òun sọ kan sọ pé nìkan ló lọ mọ́, òun sọ pé kìíní òun ló súnmọ́ jù náà. Kí ló dé tí ò tẹ̀ lọ sí hospital? Mo ní ó rẹ́ mi, ìyàwó mi wà nílé pẹ̀lú mi, ta ló yẹ kọ́kọ́ gbé mi dé hospital?
Ìyàwó ni.
Bẹ́ẹ̀ ni.
Kódà kó ti lọ síbi iṣẹ́, ó yẹ kó máa sáré bọ̀ ni.
That's it. Ìyàwó mi ló yẹ kó jẹ́ gbogbo nǹkan tó máa ṣe fún mi. Ó ṣe jáwọn rẹ̀. Níbo ni bọ́ì dada yẹn tó wà nínú mọ́tò? Ṣọlọ́pàá ti arrest ẹ̀? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán pariwo ẹ̀, ṣọlọ́pàá ti arrest wọn ni? Ayẹlá fẹ́ jẹ́ òdodo. Ṣọlọ́pàá ti arrest àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú mọ́tò pẹ̀lú wọn ni? Àbáwọn náà tún sí nílé. According tó tá a gbọ́, tẹ́mi tá a gbọ́, there's that dada yẹn, wọ́n nígbà tí wọ́n ní omi ò mọ́, wọ́n nígbà tí wọ́n lọ sí Dubai, tí wọ́n ní wọ́n lọ ṣe DNA test, definitely bóyá guy yẹn tẹ̀lé wọn wá, ó tẹ̀lé wọn wá sí Nàìjíríà láti ṣe finishing work. This guy was following everybody everywhere. Ó tẹ̀lé àǹtí Ìyábọ̀ Òjó nígbà tí wọ́n sign. Ó wà bẹ́ẹ̀. This guy was there. That guy that did the lock, ó wà bẹ́ẹ̀. The guy is there. Ó wà níbi tí tó tí ibi tí báyìí fẹ́ lọ sanwó mọ́tò.
Nígbà tó lọ ná rẹ́ǹjì.
Ó wà níbẹ̀, ó wà nínú mọ́tò pẹ̀lú ẹ̀, ó ló gbọ́wọ́lé lọ́rùn. Kí ni máa yìí ṣe? Kí ló dé tí wọ́n fi arrest yẹn?
I believe pé wọ́n máa mú. I believe pé wọ́n máa mú, àwọn ọlọ́pàá máa mú.
Wọ́n máa call ẹ̀ fún questioning.
Ok, ẹ jẹ́ ká wá sí wá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ Nàìjíríà hospital ṣá lọ hospital Nàìjíríà ṣá.
Hospital wà.
Hospital wo ló wà, bàbá mi? Ẹ jẹ́ kó là kúrò lẹ́kọ̀ọ́ jàre. Hospital tó jẹ́ kó wọ́n lè provide oògùn 5,500 fún yín. Kẹlẹ́ bí ẹ sì kìí sìn wá ní kó wọ́n á kàn chíjẹ wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà tá kìí ṣẹjọ́ àwọn náà nà. Àwí táyì wọ́n ní káwọn ọmọ tó wà lamẹ́ríkà kan wá dá iṣẹ́ lẹ́nu country wa tó papọ̀ mọ́ra wọn ni. Ṣèbí ibi tí ilé bá wà títí tí bá da làwọn èèyàn sọ pé àwọn fẹ́ dá ṣiṣẹ́ lẹ̀. Ṣé wọ́n padà já wá ń sìn? Àwọn yẹn náà wá sọ̀rọ̀, wọ́n ní quack nurse ni. Ó jẹ́ quack nurse, ò jẹ́ quack nurse, ṣé kò tàrí ṣe méjì hospital?
Àwọn tiẹ̀ lọ́sítù, àwọn hospital yẹn sọ pé kèso ṣiṣẹ́ àwọn o, wọ́n ní kèso ṣiṣẹ́ àwọn o.
Ìgbà tán mọ̀ pé kì í ṣe òṣìṣẹ́ wọn lọ́jọ́ ni wọ́n gbé wá.
Wọ́n dẹ̀ sọ pé ilé wọ́n ní ilé ni wọ́n ní wọ́n nígbà tó gbé wá dọ̀ àwọn, wọ́n ló ti kú kó tó dọ́dọ̀ àwọn, wọ́n ló kú ẹ̀nà gbédé.
Ẹ jẹ́ ká tún jọ Ok, wọ́n ti gbé dọ́dọ̀ wọn.
Wọ́n ló kú ni, wọ́n ní 4:30 náà gbé wá rọ̀lẹ́.
Sometimes téèyàn bá kú, tọ́níyàn kú, ṣé wọn kí wọ́n máa gbé dé hospital, wọ́n lè sọ pé kí wọ́n máa gbé padà.
Bẹ́ẹ̀ni.
Record tí wọ́n fi gbé wá, ó yẹ kán ní record pé.
Ọ̀dọ̀ yẹn sure, wọ́n gbọ́dọ̀ ní pé wọ́n gbókùn kan wá báyọ̀. Yes, òótọ́ ni, ìyẹn máa wà ń bẹ̀.
Ó yẹ kán ní record, wọ́n gbé wá ní time yìí, iye àwọn báyìí ló tẹ̀lé.
Ìgbà báyìí ló dé.
Wọn ò ní provide.
Wọ́n máa provide.
Wọn ò ní provide.
Wọ́n gbọ́dọ̀ provide gbogbo nǹkan bẹ́ẹ̀ lóòótọ́.
Wọn ò ní provide yìí. Ẹ wo bàbá mi, ẹ wo ìmọ́lẹ̀ ló máa fight fún rẹ̀. Ìjọba Nàìjíríà ò lè fight fún.
Ó dẹ̀ ti ń fight fúnra ẹ̀, ó dẹ̀ ti ń fight fúnra ẹ̀ already.
Ó pọ̀ púpọ̀.
Ìjọba Nàìjíríà ò lè fún wa ní nǹkan tá.
Ah.
In fact.
Àti sẹ́wọ́n jẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ yìí ni pé ìmọ̀lẹ̀ jẹ́rí orúkí ní gbọ́dọ̀ já. Mo sọ fún yín wípé kí ní ìṣì máa kan igun kan, igun kan.
Igun kan, igun kan, igun kan, igun kan,
Ẹ kọ́
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
igun kan, igun kan.
Igun kan. Because jẹ́rí àwọn ibìkan wà tó jẹ́ pé tó bá kàn, wọ́n á fẹ́ dípa, wọn ò ní fẹ́ kó lè síta.
Sígun kan.
Ibi tó bá tẹ̀ dípa yẹn, ibẹ̀ níjà lódodo ti máa wáyé.
Ọ̀rọ̀ fẹ́ dàbí pé níwájú ta ni àti ta ni àti ta ni, ìwọ àti ta ni.
Bẹ́ẹ̀ni.
God bless you. Ẹ̀wọ̀n ní jagunjagun ayé yóò ní bàjẹ́.
Ah.
So that's it. Tí ẹni tó bá fẹ́ tú àṣírí ọ̀rọ̀ yẹn gangan, ẹ kọ́kọ́ rí wọ́n ẹ máa wòran, wọ́n á disappoint wa. Ṣèbí DNA test láre, wọ́n máa disappoint wa, ó sure.
Ok, ẹ ṣeun.
Tó bá gbé jáde.
Ẹ ṣe gan ni.
Wọ́n á disappoint wa.
Ẹ ṣé gan.
Ṣùgbọ́n kan tèmi ni pé ìmọ́lẹ̀ Dìde tá a bá mọ̀ ká fẹ́ fẹ́ gbọ́dọ̀ òdodo, yóò jà, kó jà fún rẹ̀ tó bá fẹ́ jà fún rẹ̀.
Yóò jà fúnra ẹ̀. Ẹ ṣeun.
Gbogbo wa àti ń ṣe gbogbo wa kàn wà lórí social media kan sọ tó wù wá yìí, ó ti rẹ̀ wá o, à ń sinmi gan o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
September, October, November, December.
Nínú oṣù tí mo wí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé, àfẹ́ni Ọlọ́run bá kọ yọ. Yá fi sùjọwọ́ lọ́hùn, Èdùmàrè fi ṣẹ́ṣọ́ wa. Má jẹ́ bá wọn nípìn nínú ìjàmbá mọ́tò. Aburú kéré tóbi kò ní ṣẹlẹ̀ sọ́dọ̀ wa. Hello somebody, ẹ káàárọ̀ àbí ẹ káàsán.
Ẹ káàsán sà.
Tó ìyá wa.
Ẹ kú ètò sà.
Ẹ ṣeun mà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí.
Ok.
Ọlọ́run kó dẹlẹ̀ fún Ẹ̀mí lérí Olúwa.
Mohbad. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní já rí àtẹ̀yìnkú mọ́.
Àmín.
Àmín, àmín àṣẹ.
Torí èmi ò mọ̀ ńgbà tó wà láyé, àmọ́ mo gbọ́ àwọn orin ẹ̀. Mi ì dẹ̀ látijọ́ tí mo ti wà láyé, ikú èèyàn ò dùn mí báyìí rí. Torí iṣẹ́ tèmi ń ṣe, mò ń rí òkú lójoojúmọ́ ni.
Ah, ṣé níbi tẹ́ wà?
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Ọlọ́run ni mo máa fi ń gbé. So iṣẹ́ ò kéèyàn kú kò ń ṣe nǹkan tó
Kò jọ kò jọ yín lójú, ẹ ti rókù rókù rókù.
Kò ń ṣe pé kò jọ mí lójú, ṣùgbọ́n ṣe mọ̀ pé iṣẹ́ téèyàn bá ń ṣe, There is thin life between life and death.
Bẹ́ẹ̀ ni.
So like, ah, ó ti kú, ó ti kú náà.
Ó ti kú náà nìyẹn, kọ́lọ́n tẹ̀sán fẹ́ rè lókù.
Ó tẹ̀sán afẹ́fẹ́ rere. Alákọ̀ọ́kọ́, mo kọ́ ẹ̀kọ́ gan lórí ikú ẹ̀. Àwa òbí ṣẹ́rí ní Nàìjíríà, we are quick at accusing the society, we are quick. Ẹ má bínú, mama mix òyìnbó.
Ẹ máa mix ẹ Kódà kẹ́ ẹ lè sọ French.
Kò sí wàhálà.
We are
Ẹ máa mix gbogbo ẹ kásá ti rí ìdájọ́ òdodo ni.
We are quick at accusing the government. Yorùbá dẹ̀ sọ wípé tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà.
Ẹ tó nídìí nìkan ni ọmọ gbé nǹkan ẹ̀ kí.
Ó bá ẹ kò dùn ẹ́, ibi tó bá ti bẹ̀ ẹ́ yẹn wàá máa ràn.
Wàá máa rún.
Ọlọ́run á kẹ́ ìyá Mohbad.
Àmín.
Wọ́n ti tutù. Abiyamọ ò kì í jókòó báyìí. Mi ì sọ ìsín o. Ọmọ ológo ni o, kò ń ṣe ọmọ ológo o, ọmọ lọmọ ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ lọmọ ń jẹ́.
Ọmọ òkúkú gbé, ọmọ òkúkú gbògbó sórí báyìí. Kábàá sọ pé "Ah, eléyìí ológo ni, ẹ mú sẹ́gbẹ̀ẹ́ kan, eléyìí ò ń ṣe ológo ni." Abiyamọ máa ń ràgà bo ọmọ ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tó kù kọ́ ló ń ṣọ́ kó kẹ́ wọn fún wọn.
Àmín.
Àmín o.
Àmín.
Aláàtìṣe wọn á mú àtiṣe ara wọn ní apá abẹ yẹn.
Á mú àtiṣe ara ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ìdílé kọ̀ọ̀kan ló build up society. Kò kì í ṣe ìjọba ló kọ́ society wa látòkè. Kí ni èmi àti ẹ̀yin, báwo la ṣe ń ṣe nínú ilé wa? Gbogbo ọmọ ló jọ wèrè tán lórí street nítorí pé wọ́n ń ṣe dreadlock.
Bẹ́ẹ̀ ni, wèrè lọmọ mi máa jọ.
Ṣé òbí kọ̀ọ̀kan ló bí wọn? Mo béèrè ní o.
Òbí ni mà.
Torí àbámáwí tán, à á sọ pé ìjọba yẹ, ìjọba ọ̀hún, ìjọba hún, ìjọba. Ńgbà tí ìjọba wá tó sọ fún yín pé ẹ fètò sọ́mọ bíbí, ẹni ẹ máa bí gbogbo ọmọ inú yín tán ni.
Pọmọ pọ̀ ńlẹ̀.
Ìjọba káwọ́, ó ń wò yìí. Ẹ tẹ́fẹ̀ẹ́ ẹrùn yín.
Ẹ lè fi wé kọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísìnyí ni. Mò ń sọ fẹ́yàn kan pé ọ̀tọ̀ ni kó wà nínú street, ọ̀tọ̀ ni kí ìwọ fúnra ẹ jẹ́ street.
Ó yàtọ̀.
Mohbad ó yàtọ̀, ó wà lórí street, ìwọ gan láti jẹ́ ìgboro fúnra ẹ̀. Mohbad kàn jẹ́ ọmọ tó wọnú street, òun náà sọ pé ọmọ pásítọ̀ ti wọnú ayé.
Ayé.
Wòlíì lọ́mọ ẹ̀, gbogbo ọ̀rọ̀ ẹ̀ ló ṣàn wá sí ìmúṣẹ.
Ṣé nǹkan tí mo sọ, ó kò wà láàárín, ó dàbí ajá tó wà láàárín aginjù ni.
Kò ń ṣe type yẹn.
Kò kí ń ṣe street gangan, òun fúnra ò já.
Ó wọnú street ni, kò ń ṣe street. Ah, màmá yìí sọ̀rọ̀.
Wọ́n ń ṣègboro.
Wọ́n lọ́tọ̀ ni kò jẹ́ gbòòrò.
Ẹ jẹ́ fún ọbẹ̀ ẹ̀ ní, ẹ jẹ́ fún yín lápẹ̀rẹ̀. Ṣebí mò ń kà lánàá tó láti dọ́tọ̀ ti kú báyìí, orí fóònù mi mo wà tí mo máa ń wo gbogbo ẹ̀. Wọ́n ní mo fi ṣàpẹẹrẹ, mi ò mọ ẹni tí Naira Marley jẹ́, mi ò sọ pé bóyá òun ló ṣe àbó nǹkan ló ṣe. Ẹni tó bá ṣe, ó dé èmi lójú wípé ìdájọ́ á ṣẹlẹ̀.
Yes. Ó débi náà lójú bó ṣe máa jẹ́ nìyẹn.
Ṣùgbọ́n nígbà tí Naira Marley àṣàrí pé ó ń bully ẹ̀, ó bully ẹ̀ one way or the other. Nígbà tí ó gbé irú ẹ̀ tó gbé lọ sọ́dọ̀ Santani, ìyẹn wá láti ibi tó wà, ó wá fún ní ṣìyàjẹ tó dáa. Nígbà tó fún ní ṣìyàjẹ, ọwọ́ ẹ̀ ó kákò.
Shanta.
Wèrè la fi ń wo wèrè.
Shanta wá fún ta ni níyà?
Zlatan.
Zlatan.
Ó wá fún Naira Marley, ó lọ lù ú mọ́lé nígbà tó gbé sàárẹ̀ lọ sọ́dọ̀ sí ẹ̀.
Gẹ́gẹ́ bí ìgboro yányán tìyẹn jẹ́.
Tó yé yín, wèrè la fi ń wo wèrè.
Àmọ́ Mohbad ó ṣe wèrè ń tiẹ̀, kò ń ṣe.
Ẹ ẹ òwe ni mo pa fún yín, Èkó la wà.
Ó yé mi.
Ó yé
Ó yé mi, mo gbádùn yín, ọ̀rọ̀ yín yé mi ni.
Nǹkan tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
Mà.
Torí náà, ṣe rí àwa òbí, kí ló ń jẹ oúnjẹ ọmọ? Torí àwọn òbí tí ò tí ì débì kankan, oúnjẹ ọmọ ìṣáná fẹ́ jẹ, ọmọ ò ṣàgbàpọ̀, ó ń káṣọ wálé, orójú ò lè ò mú. Mi ìsọ tí Mohbad o, Mohbad ti lọ, kọ́lọ̀ ń dẹlẹ̀ fún o. Àwọn tó kù ńkọ́? Báwo la ṣe fẹ́ ṣe wọ́n?
Ṣe fẹ́ ro ni.
Torí ẹ bọ́ síta sí ìjọba ni, ìjọba ni. Báwo ni ọmọ tiẹ̀ ṣe nígbà tí àwa ń dàgbà, àwọn òbí wa wà ní gbogbo òbí ni. Tó bá wọ mọ́tò, wàá bá rù ìyá ẹ̀ ń bẹ̀. Tó bá fẹsẹ̀ rìn, wàá bá rù ìyá ẹ̀ ń bẹ̀. Kò síbi tó fẹ́ sá sí.
Tó ò ní bá rú ìyá ẹ̀ ń bẹ̀ àbírú bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kí yẹ sùn kó yọ jáde àbí kó yọ aṣọ mú jáde. Torí kò sọmọ tí ò fẹ́ ya ọmọkọ́mọ. Tí o bá jí aṣọ mú jáde tó lọ, ìyá alágbájá kan tí ò tiẹ̀ mọ̀ rí lẹ́dẹ̀ẹ́ mi kò bá mọ́mí ẹ̀ dẹ̀ rí ẹ bó ṣe jáde yìí.
Bẹ́ẹ̀ ni.
Ah! Ṣé irú ẹ̀ wà mọ́ ń sìn? Ṣé àwọn ọmọ yìí, ṣé wọ́n bọ̀wọ̀ fágbà? Torí Bíbélì sọ wípé bọ̀wọ̀ fún ìyá rẹ òun bàbá rẹ, kọ́jú ẹ lè pẹ́ lórí ilẹ̀. Torí òpin náà ti ń dé. Mo wò títí lẹ́ni pé lára ikú ọmọ 27 láti wá ń kó ẹ̀kọ́.
Láti kó ẹ̀kọ́ o.
Òpin ti dé o.
Òkú ayé ti ń tẹ̀ tí ń súnmọ́ àti parẹ́ lónìí yẹn.
Òpin ti dé o. Gbogbo òbí ló dẹ̀ máa lọ jíyìn iṣẹ́ ìfọlọ́hún o.
Bẹ́ẹ̀ni.
Responsibility yìí is from their cradle to our own grave. Má sọ pé torí ọmọ ẹ ti ń pawó, ó ti wá dàgbà. Ọmọ òun dàgbà lójú òbí ẹ o.
Láíláí.
Èmi tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀, mo sì lóbi o.
Ah, Ọlọ́run á jẹ́ kán tó pẹ́ o.
Ó sì ní ọ̀rọ̀ tí mo lè sọ o.
Ọlọ́run á jẹ́ kán tó pẹ́
Ó sì ní ọ̀rọ̀ tí mo àmì, ó sì ní ọ̀rọ̀ tí mo lè sọ o. Ẹ má jẹ́ ká fẹnu tẹ́ńbẹ́lẹ̀ gbogbo nǹkan. Ẹ sì jẹ́ ká fún police.
Ẹ ṣeun.
Ẹ gbàgbé ti EndSARS.
Bẹ́ẹ̀ ni, ká fún ọ láàyè láti ṣiṣẹ́ wọn.
Ọ̀rọ̀ eléyìí yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn.
This is a case of homicide.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀.
Ó yàtọ̀ síra wọn. Ẹ má jẹ́ ká ti dájọ́ lẹ̀ kí ẹjọ́ tó dé.
Ẹ ṣeun ìyá wa.
Ẹjọ́ tó dé, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ojú òní tì yín. Ẹ ṣeun gan ma.
Ẹ jẹ́ kán máa bá lọ bó ṣe ń bá lọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun ma.
Then kọ́ yé káwọn èèyàn yé búyàn.
Ah,
Dr. Kẹ́mi ti sọ títí ẹ̀.
Títí ẹ ló sọ yẹn.
Tó bá ní evidence kan mú wá.
Bẹ́ẹ̀ ni.
That is it, come back ẹ up.
Ẹ ṣeun ìyá wa.
Dr. Lágbájá ti sọ títí ẹ̀. Tó bá ní evidence kan mú wá.
Ẹ ṣe mà.
Ẹni tó ń sọ̀rọ̀ pé kò sí hospital mọ́ ní Nàìjíríà, Ṣé ń gbà táwọn treat malaria láìpẹ́ yìí, ṣé ìlú òyìnbó lọ ti lọ gbògùn?
Ẹ ṣeun.
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ohun ta ní là ń ná ní.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Aṣẹ́gita ní ná ní èpogi o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, ẹ
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tó bá lọ sílùú òyìnbó tí wọ́n kú sórí tébù wọn ń bẹ̀, wọn ò ní sọ̀rọ̀. Tó bá wá síbí, àwọn tó ń tọ́jú yín, tension wo lẹ̀ ń kó bò wọ́n? Hospital kan wà, mo forúkọ bò láṣìírí. Dókítà mẹ́ta ló kú nínú ọ̀sẹ̀ yìí nìkan. Ṣé wọ́n ti gbé justice for doctor síta? Justice fún ẹni tó jábọ́ nínú lift gan, doctor tó jábọ́ nínú lift, ẹ jọ, ṣé wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ mọ́?
Wọ́n sọ.
Àbí bá ṣe bẹ́rù kọ́ la bọ́mọ.
Ìgbà tí ò ti Ẹ wo, ẹ ṣe yá wa, ẹ ṣe gan àti your point lọ́rọ̀ yín, ẹ ṣeun mà.
Ọlọ́run á dúró ti gbogbo wa o.
Àmín, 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 Àmín o, ẹ ṣeun.
Wọ́n kíkọ òkú sunkún òkú.
Òkú sunkún òkú ni yàrá.
Ọlọ́run á jẹ́ ká dàgbà jù báyìí lọ.
Ẹ ṣé mà.
September, October, November, December. Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀.
Hello somebody, ẹ káàárọ̀ sir. Hello.
Ẹ kojú wọn sà.
Ẹ ká òkè. Ọ̀sán ni.
Hello, ẹ káàárọ̀ sà.
Ọ̀sán ni, apá abúlé wáyé.
Inú mi dùn. Lé Libya ni mà.
Láti Libya.
Libya sà.
Ní ṣókí, ẹ má jẹ́ kó pọ̀ jù torí àsìkò.
Inú mi dùn. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, èmi gan ò fi bẹ́ẹ̀ mọ bọ̀bọ̀ yìí. Bọ̀ ìgbà tó kú ni mo bẹ̀rẹ̀ sí í rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. I was very devastated lórí case yẹn. Naira Marley, Samuel Larry, ìyàwó ẹ̀, wọ́n mọ̀ pa ikú bọ̀bọ̀ yẹn. Nítorí láàárín owó tó wà láàárín wọn, Naira Marley àti Mohbad, láàárín Samuel Larry àti ìyàwó ẹ̀ pẹ̀lú Mohbad, ìyẹn wẹ́ ìyẹn láàárín ọmọ sọ̀rọ̀ mi yẹn sir. Protest tó yẹ kí wọ́n protest ní Nàìjíríà, protest with two states, Abuja àti Èkó, kí wọ́n shut down tó máa mi Nàìjíríà gidi gan. Ikú bọ̀bọ̀ yẹn ò gbọdọ̀ lọ scot free bẹ́ẹ̀ yẹn. Ikú bọ̀bọ̀ yẹn kò gbọdọ̀ lọ scot free. Kó strong láti Èkó, kó strong láti Abuja. Commissioner of police máa issue letter fún Interpol, international police, láti arrest Naira Marley ibi tó sápamọ́ sí.
Ó tiẹ̀ ti lóun bọ̀ nílé báyìí, ó ti lóun bọ̀ nílé, àwọn ọlọ́pàá ti pè kó máa bọ̀, ó dẹ̀ ti ń bọ̀, ó ti múra àti máa bọ̀ báyìí.
Samuel Larry tí wọ́n lọ sálọ sí Kenya, Interpol police, kí ni wọ́n dúró ṣe? Commissioner police, wọ́n lè issue letter.
Ẹ irọ́ o. Ẹ gbọ́n tí mò ń sọ sà.
Mo wà pẹ̀lú yín sà.
Wọ́n tiẹ̀ ti pe àwọn méjèèjì, wọ́n ti ń bọ̀ nílé, àsìkò àti máa bọ̀ nílé.
Wọ́n tí Wọ́n tí resist calling.
Ṣe rí ẹni tí wọ́n bá pè tí ò dáhùn, òun ni wọ́n fi Interpol Àmọ́ tó wà nílẹ̀ ọ̀n gangan ti mọ̀ pé wọ́n ti fi Naira Marley ti fìtà lánàá pé òun ti múra àti máa bọ̀ nílé o.
Tí ò dáhùn, lọ́ máa fi Interpol gbé.
Sam Larry ẹ̀dẹ̀ pé tí gbìn bá fa ìkara wọn àtẹ̀lé ni wọ́n á jọ dé náà ni.
Bẹ́ẹ̀ni, kí protest máa dúró fún gbogbo wọn pátápátá dé wọn.
Ṣe wá rí protest?
Shut down. Lagos State should be shut down.
No Ẹ̀dẹ̀ another thing, brother mi, ni pé ṣe rí pọ̀ ọ̀rọ̀ protest yẹn, ṣe ń pé protest ò lè tí ì wáyé torí pé àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí lọ́wọ́.
Wọ́n ń wá ṣe ìwádìí.
Àwọn dẹ̀ ti promise pé àwọn máa mú ẹni tó bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti wá lọ ṣe protest jù, a tún ti ń kọjá yìí So a máa dúró de ìdájọ́ yẹn ná.
A tún ti ń kọjá àyè ara wa.
Yes, sir.
Ṣe ẹ get, brother mi? A máa kọ́kọ́ dúró de ìdájọ́ yẹn ná. A dẹ̀ gbàgbọ́ pé a máa rí kò lè lọ bẹ́ẹ̀, a máa rí ìdájọ́, a máa rí ìdájọ́, a máa rí ìdájọ́ òdodo lágbára Ọlọ́run.
Ikú ọ̀bọ̀n yẹn ò gbọdọ̀ lọ Èmi kò fi bẹ́ẹ̀ mọ ọ̀bọ̀n yẹn, ṣe púpọ̀ sà.
Ẹ ṣeun, brother mi. Ah, ọ̀rọ̀ gidi lẹ́gbọ́n yìí sọ wọn lẹ́ẹ̀kan.
Oṣù bàbàbà bàbàbà, ọdún lọ sópin, Èdùmàrè dákúndàbọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. September, October, November, December. Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀.
Ẹ ló, ẹ káàárọ̀ mà, àbí ọ̀sán, ẹ káàsán mà.
Ẹ káàsán o, ẹ kú ètò mà, ẹ kú ètò sá o.
Ẹ ṣeun mà, ní ṣókí torí àsìkò kó má gùn jù mà.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sá, àwa náà ní ká dá sétò ni.
Ẹ ṣe mà.
Nǹkan tó ń lọ yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Á dẹ̀ fáwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Àmín.
But my own take ni pé ẹ tí a ti lè sọ pàtó wípé Naira Marley àti Sam Larry ló pa Ìmọ́lẹ̀
Bẹ́ẹ̀ni.
until Tí investigation wọn, àwọn ọlọ́pàá bá investigate, tó bá múlẹ̀, lóòótọ́ wọ́n threatening ẹ̀, wọ́n bully ẹ̀, but ẹ má jẹ́ ká focus gbogbo attention wa sórí wọn nìkan.
Sórí wọn nìkan.
Because tá bá focus attention wa sórí two suspects, ẹni tó ṣe kinní yẹn, ó lè wà nígi mú ìmọ́lẹ̀ gangan. Ẹ̀hẹ́n, because àwọn èèyàn ń sọ nǹkan kan, kò yé mi. Obìnrin ni mí. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, God forbid, ọlọ́màjà rí nǹkan tí ò dáa.
Àmín.
But tó bá ní pé kí n lọ ṣe DNA lórí àwọn ọmọ mi, kí ló ṣe mí tí mi ò ní lọ ṣe? Kí ni mò ń gbé pamọ́? Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀, wọ́n ń sọ fáwọn obìnrin àti àmọye àwọn ìgbòmí tó yẹ pé Yorùbá tó bá fẹ́ Yíbò, Yíbò tó bá fẹ́ Yorùbá, tírú nǹkan ìbá ṣẹlẹ̀, àwọn family ọkọ lè ní àwọn ò believe, most especially tọkọ ẹ̀ bá ní property, wọ́n máa ní àwọn ọmọ yẹn, àwọn ò believe bóyá àwọn ọmọ wọn ni willingly. Kí ló ṣàwọn obìnrin tó yẹ pé tó máa sọ DNA, ẹ̀rù máa ń bá wa?
Ah.
If you don't have any skeleton in your cupboard, ah, èmi ò rí left. Èmi ò tẹ́mi bá jẹ́wọ̀n mi, èmi máa wọ́n tẹ̀ ṣe ń sọ yìí, ó máa bí mi nínú ni máa ti wọ́n. Ah, ọkọ ẹ̀ kúlẹ̀ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n máa ní kó wá lọ ṣe DNA, ó wá di àwa ń gbà nígbà ọtí, kí ló wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí mi ò bá ti ní anything against tí
Ah, màmá.
Sọmẹ ẹ embarrassment kì í ta.
Bẹ́ẹ̀ ni, ó máa dùn yẹn ni fẹ́ni tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀ mọ́.
Láti ẹ̀ ti lè jẹ́ kí yẹn kọ́kọ́ clear pé so that kí gbogbo attention wa wà lórí justice for Mohbad, màá ní ọmọ ẹgbẹ́ tọmọ kúrò bí ọmọ rẹ̀, lọ ṣe DNA yẹn fún mi. So ká lè fẹ́ ká lè.
Ṣá tán bá ní à ṣe sùúrù, kò tí ó ti le tó bẹ́ẹ̀, kọ́kọ́ lọ ṣe ná, ẹ jẹ́ kọ́kọ́ lọ ṣe ná.
That is it.
Because a ti fẹ́ máa lose focus o, a ti tiẹ̀ fẹ́ máa lose focus because bá a ṣe ń ṣe lọ yìí, a lè get justice. Kí ló wà níbẹ̀? Obìnrin tó bá ní any skeleton in your cupboard, kí ló ṣẹlẹ̀ lórí pé lọ ṣe DNA?
DNA, that is it.
Ẹ lọ ṣe DNA, ẹ jẹ́ ká fèsì ẹni tó pa ọkọ mi ni mo fẹ́ focus.
Ẹ ṣeun.
Ọmọ yín rẹ lọ ṣe DNA.
Ẹ lọ ṣe DNA. Ẹ̀yin ẹ lọ ṣe DNA, kémi máa bá dájọ́ ọkọ mi lọ.
That is it.
Kẹ́mi máa bá dájọ́ ọkọ mi kan tó pọkọ mi, mo fẹ́ mọ̀ ẹ ṣé DNA, ẹ gbọ́ ọmọ
Ẹ gbà ọmọ rèé, ẹ gbé lọ bí ó bá wù yẹn, lọ ṣe test tó bá wù yín fún tẹ bá nídìí ní, ẹ pè mí.
Kí ló wà bẹ́ẹ̀?
Ẹ ṣe ìyá wa.
Bó bá ṣe ń ṣe òun náà jẹ́ kí ní ẹ ti ní kọ́lọ́kọ́lọ́ nù ẹ jẹ́ kí sọ tó fúnra wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ìyá wa.
That's my mistake.
Ẹ ṣe gan ni. Ah, ọ̀rọ̀ ńlá rèé.
Níbi tí wọ́n ti sọ̀rọ̀ tí Tí wọ́n parọ́, mo kàn fẹ́ kò sí gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, kò sí nǹkan tí ó máa ná lady yìí láti gbé ọmọ yẹn lẹ̀ pé òun finú fẹ́ dọ̀.
Ẹ sọ̀rọ̀ gan. Ẹ lọ ṣe tó wù yín.
Ẹ lọ ṣe tó wù yín. Tó bá jẹ́ lóòótọ́ ni pé ọmọ Mohbad ló ní, that is it. Kò sí nǹkan kan tó máa ná wọn.
A tiẹ̀ fẹ́ sọ pé o ìtò tiẹ̀ ń ṣe mí ń dùn mí, ọ̀rọ̀ ikú ọkọ òun ń dùn.
Ọkọ, that is it.
Ṣé tọmọ lẹ́yìn? In fact, ó lè ti sọ pé ẹ wá, mò ń gbọ́ nǹkan kan, ó dẹ̀ ń bí mi nínú, ẹ gbà ọmọ rẹ̀.
Òun ni a ti sọ wípé òun la ti sọ wípé everybody is a suspect.
Ẹ lọ ṣe DNA anything. Yàtọ̀ fún Mohbad tó kú.
Yàtọ̀ sí Mohbad àtọmọ.
àtọmọ Kónkóló yẹn.
Everybody else is a suspect. Nígbà tó dẹ̀ ti ń ro ti ẹnìyẹn tí wọn náà dẹ̀ ti mọ̀ pé kò sọ́wọ́ ẹ̀ ń bẹ̀, aláwọn kọ́ lọ ṣe ń tó fẹ́ ṣe.
Anyway, a gbàgbọ́ pé gbogbo ọ̀rọ̀ ó máa débi tí ó bá yẹ kó dé. Tó ẹ̀yìn yẹn wa, mo lérò pé ibi tí a bá ọ̀rọ̀ dé yìí, ó dàbí pé a máa fẹ́ dá ọ̀rọ̀ yìí dúró. Ṣé ẹ̀mí pàwọn máa ń sọ kínní kan lórí ètò yìí pé aṣojú ọ̀rọ̀, irọ́ ló máa ń mú wa.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn òde ní fẹ́ parọ́ fún yín. Gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ òun la ti mú wá yẹn, so kò sáfikún, kò sáyọkù, so kò ní fẹ́ sí àsọdùn mọ́. Ìní fẹ́ kọjá pé ńgbà tọ́rọ̀ bá wá tán lẹ̀, irọ́ lọ́wọ́ kù téèyàn mọ̀ tì bọ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́.
Téèyàn máa ti bọ̀, bẹ́ẹ̀ ni.
For now, n tá a gbọ́ àti sọ, nǹkan tá a gbọ́ ó ti kúrò. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a máa lọlé for now. Tó bá di bóyá lọ́la, ọ̀túnla, a tún máa mú tuntun. Ṣùgbọ́n ẹ má gbàgbé, a máa sọ fẹ́yìn yẹn wa pé iléeṣẹ́ QH Radio, rédíò ni, kò ń ṣe Facebook platform. A dẹ̀ máa sọ fún yín pé anywhere tẹ́ bá wà in the world, lóòótọ́ Ghana la wà tá ti ń transmit lọ sí gbogbo àgbáyé, Ghana la wà, ṣùgbọ́n bí kíbi tẹ́yìn bá fẹ́, tẹ́ bá wà, tẹ́ bá fẹ́ máa gbọ́ QH Radio, tẹ́ fẹ́ máa gbádùn, torí gbogbo ìgbà kọ́ la fi máa ń dó sórí Facebook, gbogbo ìgbà kọ́ la fi máa wà lórí YouTube, but rédíò yẹn gangan, ẹ lè download ẹ lórí Play Store, tẹ́ máa gbọ́ àwọn ètò wa, tẹ́ dẹ̀ máa gbádùn àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin tẹ́ bá ń lo Android phone, ẹ lọ download ẹ lórí Play Store, QH Radio. Ẹ rí tó ti ní green àti bíi red kan báyìí ní logo yẹn, QH Radio. Ẹ download ẹ, ẹ máa gbọ́ orin 24/7, 24/7, àtàwọn ètò wa míì tí ò sí ní Facebook, tí ò dẹ̀ sí ní YouTube. Ìyẹn ni pé ẹ lè máa gbọ́ rédíò yẹn anywhere tẹ́ ẹ bá wà.
Ẹ lọ download QH Radio kẹ́ máa gbọ́ orin, gbogbo orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan àtàwọn ètò míì tá a máa ń ṣe lórí rédíò yẹn yàtọ̀ fórí Facebook. So ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, Princess Ìfẹ́olúwa Múrẹ́nìkejì, I'm here from beginning. Okay, Princess Ìfẹ́olúwa Múrẹ́nìkejì, ẹ ṣé gan ni. So ẹ lọ download QH Radio lórí rédíò, lórí Play Store yín, kẹ́ máa gbọ́ àwọn orin lọ́lọ́kan òjọ̀kan 24/7. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń lo iPhone, ẹ lọ download ẹ̀ lórí Apple Store, QH Radio. Ẹ lọ download ẹ̀. Tẹ́ bá ti ń gbọ́, ẹ̀yin gan máa mọ̀ pé lóòótọ́ QH Radio Ghana ló wà lóòótọ́, but from Ghana to anywhere ni. Kọ́lọ́n kójọ kó máa pẹ̀lú wa tó díje bá ṣe.
Bàbá.
Ẹ jẹ́ adágbére fáwọn yẹn.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wò wá láti ìbẹ̀rẹ̀ títí dé òpin, àwọn tí wọ́n bá wa bẹ̀rẹ̀, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa, tí wọ́n nífẹ̀ẹ́ wa lọ́kànlọ́kàn, àwọn true fans wa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ gẹ́gẹ́ bí ọ̀gá wa ti sọ pé kì í ṣe pé bóyá QH Radio yìí pé bóyá orí Facebook nìkan la wà, a ti wà lórí afẹ́fẹ́, ó ti tójọ́ 3. Ẹ àwọn programs dẹ̀ ṣì ń lọ lábẹ́lẹ̀.
Ó ń lọ lábẹ́lẹ̀.
Ẹ Àríyá Unlimited ní sẹ́rí, kò sí program tí a ní, àwọn program tá à ń ṣe tí ó sì lórí Facebook, tó dẹ̀ jẹ́ wípé a tún kọ́gbọ́n mọ́ ọgbọ́n lórí àwọn program wa náà.
Àwọn òde ní fẹ́ parọ́ tí ò bá ti sọ̀rọ̀ lẹ́mọ̀, a máa dákẹ́ ni.
Bẹ́ẹ̀ni, a tún dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Balógun Babájídé lórúkọ tèmi o. À ń fi àsìkò yìí sí pé ó dàbọ̀ for now.
Tó ẹ̀yin ìyẹn wa Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu DJ Babs J yẹn, DJ Babs, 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 D D D D D kíní yẹn kọ́ ẹ̀ tiẹ̀ play ẹ̀ mọ́ D D D D D DJ Babs Babs.
a tún máa gbọ́ yín. Ó tó jẹ́ mẹ́ta.
Tó Quadri Hamzat, ẹ ṣe jẹ́jẹ́ Àríkẹ́, ẹ ṣe ìyá wa, ṣe jẹ́jẹ́ Àríkẹ́, ẹ ṣe gan ni. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ajẹ́pàtó pàdé o, ẹ á máa mú tuntun wá fún yín tí yín tòótọ́. Quadri Hamzat, á tún pàdé, ẹ ṣeun, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.